Ó ní láàárọ̀ tóun bá ń lọ sí school, ó lóun á yabẹ̀. Bàbá yìí ó fún òun ní ₦10, ìgbà míì ₦5. Yóò ní mo jẹun ₦5. Tó bá ti dé ń fún un, òun á gbà, òun á lọ sí school. Tó bá ti close, òun fáwọn àbúrò òun, ẹ máa lọlé. Òun á wá síbẹ̀. Tóun bá ti dé, òun á jẹun. Tóun bá ti jẹun tán, bàbá yìí ti bẹ̀rẹ̀ pẹ̀lú òun. Bàbá yìí ó mu ọyàn òun títí títí títí. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń wo ọyàn, ẹ mọ àwọn ọyàn tó máa ń kó díẹ̀ nígbà bàbá òun ṣe máa múnú. Bàbá yìí wá bẹ̀rẹ̀ sí ń bóun lájọṣepọ̀. Wọ́n ní bàbá arúgbó ló jábàlẹ̀ òun. Pé èèyàn fẹ́ báyìí, èèyàn ọkùnrin fẹ́ penetrate wọnú òun, bàbá yìí ni. Bàbá yìí ni. Nítorí tó ń ṣe báyìí, tó ń bóun lájọṣepọ̀, kì í ṣe pé ó dùn òun náà bẹ́yẹn náà. Kò sí, kì í ṣe pé bẹ́ẹ̀ nǹkan ọmọkùnrin bàbá yìí náà tóbi jù, àbójú òun bẹ́ẹ̀ náà, ọmọ ọdún mẹ́, ó ní òun ò lè sọ pé bí ẹ máa sọ pé èèyàn jíìsì bẹ́ẹ̀ tí wọ́n ṣe, ah, òun ò lè sọ pé bí òun ní experience irú ẹ̀. Bàbá yìí ló kọ́kọ́ bó gun orí òun tó ti nǹkan ọmọkùnrin ẹ̀bùn òun lábẹ́. Bàbá yìí ni. Tó sì bímọ tiẹ̀, tó sì wà lẹ́kọ̀ọ́, tó ń ṣe dáadáa. Bàbá yìí ṣe olóòórùn. Ó lábẹ́ igi kan tó ti mọ́ lọ ń tayò. Tó ń bá ti rí pé bíyá wọn ò sí nílé, òun á kàn gba abẹ́ igi yẹn kọjá, òun á kí wọn kọjá. Òun fẹ́ lọ gbẹ̀yìn nìyẹn, òun lọ lẹ́nu. Bàbá òun máa bá òun nílé. Ní bó ṣe máa ń ṣe nìyẹn. Tó ń bá rí pé bí òun ò tètè close, bí àwọn fẹ́ kun blackboard, àbáwọn fẹ́ ṣe nǹkan kan, ó ní bóun ṣe máa padà lọ ni. Bàbá yà bá wọlé, ó ní ilé ìwé kẹ̀. Ó nígbà míì, màá gbé báàgì mi kúrò nílé pé mò ń lọ ilé ìwé. Màmá àbúrò mi dé ilé ìwé, èmi á gbẹ̀yìn sá lọ bí akítan. Ibi ojúgbó, wọn á já síbi ẹ̀kú. Wọ́n lẹ́kù kan wọn, ẹni ibi tí wọ́n ti máa ń ṣe epo kan wà níbi ẹ̀yìn ọ̀dà wọn ní school. Òun á gbé bẹ̀, òun á gbabẹ̀ já kórókórókórókóró. Ọ̀dọ̀ bàbá yìí lòun máa dé sí, tó máa wọnú kóró tó máa ti wọnú ilé bàbá yìí báyìí. A ní wá lọ ra nǹkan tó máa jẹ wá, tó máa ti lọ rà báyìí tó ń wọlé báyìí. Àwọn ará àdúgbò dẹ̀ ń rí òun. Ìwọ tó bá wà ládùúgbò, tó bá ń rírun nǹkan báyìí tó sọ̀rọ̀, apààyàn ni ọ́. A ní kó lọ sọ fún àwọn èèyàn kìíní. Ó lè lọ report ní police station. Wọ́n á lè wá arrest bàbá yẹn pẹ̀lú ọmọ yẹn. Time yẹn ọmọ yẹn ò mọ nǹkan tó ń ṣe, ó kéré. Ẹni ẹ, ọmọ, nǹkan tó, ọmọ yóò mọ̀ pé nǹkan tó ń ṣe, nǹkan tí ò dáa ni. Ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ó ní òun wá, bóun ṣe máa wọlé síbẹ̀ báyìí, ìgbà míì ẹ̀yìnkùlé bàbá yìí, àwọn máa dáná, tá a bá dáná tán, òun á jẹun. Tóun bá jẹun tán, ìyàwó mi o, ìyàwó mi o, ìyàwó mi, bó ṣe máa ń pè òun nìyẹn. Òun rò bóyá nǹkan tó dáa lòun ṣe. Ìyàwó bàbá lòun, òun máa wọn ọ̀rẹ́ òun wá. Nígbà míì tó bá yẹ wá, tó bá yá tó rí pé wọ́n sún bàbá pé ṣé òun lè máa máa àbúrò náà wá kán wá jẹun. Àmú wọn wá sáà àbúrò wa ní sọ fún bàbá yín, wọ́n ní sọ fún ìyá yín, wọn ò ní sọ. Wọn ò ní sọ, ẹ jọ̀ọ́, ṣé mo lè máa mú àwọn àbúrò mi náà wá? Wọ́n ní kò sí wàhálà, kó máa mú wọn wá. Ó ní bó ṣe, òun á wá mú àwọn àbúrò òun wá. Tó bá ti wá jẹun tán, wọ́n á ní, ó yẹ mọ́ lọlé, ẹ má sọ nǹkan kan. Ó ní àbúrò náà ò ní sọ nǹkan kan. Wọ́n á jẹun, ẹ má lọlé. Òun á bá yín lé nísìn. Ó náà ti ṣe. Òun ṣe kíní títí, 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 títí tó fi jáde ìwé mẹ́fà ni. Ọkọ ìyá àwọn wà ń bẹ̀ o. Òun ti sọ pé ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ jàre, mi ò ṣe, má sọ màmí o. Tó bá sọ, má sọ màmí. So ó ti ń reduce lọ́dọ̀ ọkọ ìyá òun. Ṣé ẹ máa ra kíní fún mi? Ọmọ ọdún 6, ọmọ, mo ní ọmọ primary 6. Ó ní tó bá ti gbọ́ ọdún, òun ló máa ra aṣọ ọdún fúnra lára òun. Ó ní ìṣe òun ò dáa o. Yóò wọ́n sọ pé owó ẹ̀ tó re jọ. Ó ní ẹ bá ń béèrè lọ́wọ́ ìyá mi. Ṣé ìyá mi fún mi ní pocket money ni mo fi ń re owó jọ? Àbí ṣé inú ₦1 tán fún wa tá a bá ń lọ sí school? Owó sáàfù wa tá a sì gbọdọ̀ máa san ní school. Torí a máa ogbóúnjẹ wa ò kàn, ó sanwó sáàfù. Ṣé ₦2 owó sáàfù wa tó gbégbá mi báyìí àní mo owó sáàfù lọ school, wá ní òmò wa, á là gbóúnjẹ wa. Sínú ₦2 sóhun ni mo ti ń re owó jọ tó gbà mí wọ́n tó ní fún wa. Òun ní fáwọn jẹ́ ká gbogbo àwọn àbúrò èrò oúnjẹ ní school tí màá ní mo ti gbọ́. Mọ primary 6. Ó ní ọṣẹ kan tó máa ń tà, tó máa fi sírun. Ọṣẹ yẹn, wọ́n máa ń po ọṣẹ yẹn báyìí ni. Àwọn máa lọ bá ìyá yẹn po ọṣẹ yẹn, ó dẹ̀ máa ń fà wọ́n lówó. Ọṣẹ yẹn tó bá ti pò, wọ́n máa ń tà. Òun á wá rà, wọ́n ní kí bàbá rà fún òun. Wọ́n á ti rà jọ bàbá yẹn. Bàbá arúgbó yẹn ni o. Àgbàlagbà ni wọ́n o. Kò sí pé arúgbó bẹ́ẹ̀ náà, àgbàlagbà ni wọ́n. Wọ́n wá bóun rà, òun ni wọ́n á fi sírun òun. Tó bá sì gbọ́dún, bàbá sọ pé o lè wá kí mi fọ́dún omi ni ó máa wá kí mi o. Àmọ́ àwọn ọmọ mi máa wà ní, wọ́n máa wà nílé o. Ó kàn wá kí mi ni o. Pé ọmọ tí mo bá ránṣẹ́ ni, wọ́n á dẹ̀ fún ọ ní nǹkan. Mọ́ ò lè wọlé bó ṣe máa ń wọlé o torí àwọn ọmọ mi.
Bàbá yìí máa fún mi lówó, máa fi ra aṣọ ọdún, máa ra bàtà ọdún. Bàbá arúgbó tí mò ń fẹ́. Ọmọ primary six. N bá ní òun lọ léèwé mọ́. Àǹtí Ṣeun, ó ní mi lọ léèwé mọ́. Èmi àti bàbá yìí, ó máa ra nǹkan fún mi, ó máa ṣe gbogbo ẹ̀ fún mi. Mo ní mo fẹ́ kọ́ṣẹ́ ni. Wọ́n ní iṣẹ́ wo mo fẹ́ kọ́? Mo ní mo fẹ́ kọ́ hairdresser. Tí máa lọ ibi iṣẹ́ lé ní ọ̀la, ọ̀túnla mi lọ ibi iṣẹ́, ọ̀dọ̀ bàbá ni màá wà. Ìgbà tó yá o, ọjọ́ kan tí ìyá mi wá délé pé, ah, òun débi iṣẹ́ lágbájá, Rọ̀fíà, ó ní kò sí ibi iṣẹ́. Níbo ni Rọ̀fíà wà? Àbúrò mi tán wá bí lé mi tí ìyẹn ti gbọ́n sọ pé bẹ́ẹ̀ wà lọ́dọ̀ bàbá, bẹ́ẹ̀ wà lọ́dọ̀ ọkọ wọn, ọkọ rẹ̀ wo, ah, bẹ́ẹ̀ ọ̀dọ̀ bàbá. Níyà mi ṣe wá wá. Ìgbà tí ìyá mi máa wá lóòótọ́, bàbá mi nínú ilé lọ́dọ̀ bàbá lóòótọ́, bàbá ò tiẹ̀ sí nínú ilé. Wọ́n ní àwọn lọ sí ìdí ọpọ́n, àwọn à ń bọ̀, wọ́n ń bọ̀. Pé àwọn kan fẹ́ rí sí wọn lọ́hùn, kọ́ wọ́n pé ọmọ àwọn wá. Àwọn fẹ́ sọ wọn pé àwọn ń jáde. Bẹ́ẹ̀ bàbá lọ. Bí tí ìyá mi sọ wípé ẹ káàsán lé yìí o, mo ti gbóhùn ìyá mi. Ah, ẹ Rọ̀fíà. Wọ́n sọ bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀ náà. Ṣọ́ọ̀ṣì ọkọ rẹ̀ tó ń sọ rè bí bàbá náà ṣe ń bọ̀ nìyẹn. Bàbá wọlé. Ẹ̀ẹ́, ọjọ́ ọkọ rẹ̀ tí wọ́n ń sọ rè. Wọ́n ní kò tí ì ságídígbò níjọ náà lọ́dún náà lọ́hùn. Òun kò tágídígbò ti wà níyà òun ò mọ òun dágídígbò àti bàbá òun. Ẹ̀yin lọkọ rẹ̀ tí wọ́n ń sọ, yàrá ṣẹ́yìn ìyá Rọ̀fíà, ó tiẹ̀ dá báwọn. Ọlọ́run kọ pé báyìí láṣẹ mọ́ra wa. Ẹ gbọ́rọ̀ lẹ́nu àgbàlagbà òpònú. Ó ní ọmọ tó ẹ̀sìn jáde ìwé mẹ́fà. Bàbá tó pọ̀ ọmọ ọmọ rẹ̀ tóun ní èjì. Ọlọ́run sọ pé báyìí náà láṣẹ mọ́ra wa. Wọ́n ní ìyá wọn bá ní, ẹ̀ẹ́n. Ìyá wọn sì jẹ́ nìkan tí òun ṣe aláápọn. Èmi náà ti fẹ́ mọ̀ yín tipẹ́tipẹ́. Ìyá Rọ̀fíà jókòó. Bàbá, ibi ilẹ̀ ẹjọ́ ọmọ tá a ní kó lọ kọ́ṣẹ́ mọ́. Ọmọ tá a ní kó lọ kọ́ṣẹ́. Ẹgbẹ́ ọmọ ọmọ yín. Ẹ wá pa, à, rárá o, àwọn ò fọwọ́ kàn rí o. Ibi ni mò ń wá. Ó sì lóun nífẹ̀ẹ́ àwọn. Àbí Rọ̀fíà, ẹ̀ẹ́n, mo nífẹ̀ẹ́ wọn bàbá, mo fẹ́ fẹ́. Ah! Ó ní tóun bá rántí sí ìyẹn, ó wọ́n ṣòbí pé kóun para òun ni. Ẹ wá rántí gbogbo àwọn traumatize yẹn. Ó tún wá fẹ́ marry, ó tún wá lọ fẹ́ olórí burúkú lọ́kọ nínú ìdílé òṣì, ìdílé òfò. Ń bọ̀. Ó ní, ẹ̀ẹ́n, bàbá ló fẹ́ fẹ́. Bó bá tiẹ̀ wá fẹ́ bàbá, tó ò ní kọ́ṣẹ́ tán ná. Àwọn ìmọ̀ gbàjọ bàbá, ìmọ̀ gbàjọ bàbá kọ́ṣẹ́ kíní kan. Wò ó, ìyá Rọ̀fíà, já ní sùúrù o, já ní sùúrù. Kódà àwọn àtàbúrò rẹ̀ máa ń wá bí tí mo sì máa ń fún wọn lóúnjẹ. Ẹ̀ẹ́n, bàbá ló fẹ́ fẹ́. Bàbá. Jẹ́ a máa lọ. Ní àwọn òṣojú yẹn lọ. Bàbá ní fílẹ̀, ó ní bàbá. Ìyá òun ní bàbá, ẹ má ní fílẹ̀ mọ́. Ẹ mọ̀ pé bímọ tiyín o. Ẹ bímọ tiyín o. Ó ní ìyá òun wá sọ, ẹ bímọ tiyín o. Ẹ bá jẹ́ mọ̀ pé òun fẹ́ jèrè ọmọ. Kó mọ̀ kọ́ ọmọ mi sí mi o. Ìyá òun sáà fi tipátipá wọ́n òun kúrò níbẹ̀ ndùnú. Pátá òun délé ló bá sọ fún bàbá òun. Ìyẹn tó mọ̀ ní bàbá pé Rọ̀fíà ò délé ibi iṣẹ́. Bàbá arúgbó kan ló lọ ń sọ pé òun fẹ́ fẹ́. Bàbá arúgbó wo ni? Ìyá òun sáà pẹ̀jọ́ rò tó bá dọ̀la àlọ́dọ̀ bàbá arúgbó náà. Ṣé mọ̀ pé ọkọ ìyá òun kò ṣe máa ṣe erékeré pẹ̀lú òun. So òun gan fúnra dára lójú nǹkan tó dá sí. Ẹ kí lẹ̀yin fẹ́ sọ? Kí lẹ̀yin náà fẹ́ sọ? Ní ọkọ ìyá òun bá sọ pé òun ò sọ nǹkan kan. Nǹkan tí ìyá rẹ̀ sọ lẹ̀ lòun fẹ́ sọ lé lórí. Ẹ lè sọ lé lórí torí tí náà wà lára yín. Tí náà wà lára yín o. Ẹ mọ̀, òun ti jájú. Ìyá òun bá wá bọ̀ òun, ìyá òun bá nà òun, ìyá òun bá ń ké pé bó ṣe ń bá dádì ẹ sọ̀rọ̀. Àwọn náà kọ́ làwọn bí mi, wọ́n náà wọn kì í ṣe dádì mi. Ha! Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Bàbá èrè o. Bàbá mi kọ́ lélẹ̀, àwọn kọ́ náà bí mi. Ẹ mọ̀ wò pé ta ló bí mi gangan gan. Àní tàn ayé òun mystery ni. Mystery òun ni. Láti inú oyún ní ayé òun ti wà miserable. Ìlóyún tí ìyá àwọn lóyún àwọn, òun ló fà á tí àwọn náà fi fẹ́ olórí burúkú lọ́kọ. Ẹ máa wò dáadáa. Ọkọ tó máa fẹ́ wà important. Tó bá fi lè mú ẹ tó fún lórí burúkú lọ́kọ, tó bá ṣọ́ra, lórí burúkú lọmọ rẹ̀ náà ò fẹ́. Àfi tó bá ṣọ́ra. Àfi tó bá tú ṣòkòtò rẹ. Bí bẹ́ẹ̀ kọ́, tí wọ́n ní tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí lolódodo fẹ́ ṣe?